Wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún Sunday tó fipá bọ́mọ aráalé ẹ̀ lò pọ̀. Ọkùnrin ẹni ọdún 26, oníṣẹ́ mọ̀nàmọ́ná kan, Sunday George, ti gbàdájọ́ ẹ̀wọ̀n gbére gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó jẹ mọ́ ìbálòpọ̀ àti ìfìyàjẹni, Ìkẹjà Sexual Offences and Domestic Violence Court, tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ṣe dájọ́ ẹ̀wọ̀n gbére fún un lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí nítorí ọmọbìnrin ọmọ ọdún 12 tí í ṣe ọmọ alábàágbélépọ̀ ẹ̀ tó fipá bá láṣepọ̀. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Abíọ́lá Ṣọládòye, ní olùjẹ́jọ́ jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí adájọ́ ṣe wí, inú iléèwẹ̀ ni olùjẹ́jọ́ ti kọ́kọ́ bá ọmọ náà lájọṣepọ̀, lẹ́yìn náà ló kì í nílọ̀ láti má ṣe sọ fẹ́nikẹ́ni. Àìmọye ìgbà ló bá ọmọ náà lò pọ̀ nínú iléèwẹ̀ wọn àti nígbàkúùgbà tó bá lọ wo fíìmù lórí fóònù olùjẹ́jọ́ nínú yàrá ẹ̀. Bákan náà ni ọmọbìnrin kékeré náà tọ́ka sí ọkùnrin olùjẹ́jọ́ tó dúró nínú àpótí ìjẹ́jọ́ ọ̀hún pé aráalé àwọn tó ti bá òun lájọṣepọ̀ láìmọye ìgbà nínú balùwẹ̀ àti inú yàrá ẹ̀ ní ọ̀gbẹ́ni Sunday. Adájọ́ tẹ̀síwájú pé ẹ̀rí ọmọdébìnrin náà kò sí, bẹ́ẹ̀ ni kò sì yàtọ̀ sí ti ìǹspẹ́kítọ̀ Medinat Ganiyu tó wádìí ọ̀rọ̀ náà, tó sì tún jẹ́rìí pé ọmọbìnrin ọ̀hún àti bàbá ẹ̀ ni wọ́n jọ wá sí tẹ̀sán láti fẹjọ́ ọ̀rọ̀ náà sùn. Nínú àkọsílẹ̀ tí olùjẹ́jọ́ kọ, ó takú pé òun kò fọwọ́ pa ọmọ náà lọ́yàn lásìkò tó wáá wo fíìmù lórí fóònù nínú yàrá òun. Láìsí tàbí ṣùgbọ́n, aláìdáa àti aláìlójútì àfipábánilòpọ̀ ní Sunday, tó jẹ́ pé irọ́ funfun báláú ni bó ṣe kọ̀ jálẹ̀ pé òun kò fọwọ́ kan ọmọ náà. Lẹ́yìn àyẹ̀wò gbogbo ẹ̀rí tí wọ́n kó síwájú ilé-ẹjọ́ yìí, a rí i pé ó jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí ọ lọ́rùn. Fún ìdí èyí, ilé-ẹjọ́ yìí sọ ọ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Adájọ́ wàá rọ àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn láti má ṣe tẹ̀tì nínú bíbá àwọn òbí sọ̀rọ̀ láwọn inú ọjà, inú mọ́tò, ibùdókọ̀ àti níbi ìpàdé àwọn òbí àti olùkọ́ láti máa mójútó àwọn ọmọ wọn dáadáa láti dènà àwọn ẹni ibi tí wọ́n máa ń ba àwọn ọmọ náà láyé jẹ́. Ìwà tí ọ̀gbẹ́ni Sunday hù yìí ni wọ́n ló tako ìwé òfin ìpínlẹ̀ Èkó ti ọdún 2015, ẹ̀wọ̀n gbére sì ni ìjìyà tó wà fún un. Ó tún fi kún un pé kí wọ́n kọ orúkọ ọ̀daràn náà sínú ìwé ìjọba ìpínlẹ̀ Èkó tó wà fáwọn tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀, kó sì wà níbẹ̀ títí ayé. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.